Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ẹ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, àtúntì lọ gbèdé Yorùbá Nation, no going back, no retreat, no surrender. Òun lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Yorùbá Nation, no retreat, no surrender. Náà a tún ti gbé dé, wọ́n tún ti já wa sí o, àwọn àgbà yahoo. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan mọ̀ pé àgbà yahoo ni wọ́n, ṣùgbọ́n àwọn kan ò mọ̀. Nísìnyí wọ́n ti jẹ́ ká mọ̀ èèyàn tó jẹ́. Pàápàá èyí tẹ́ bá tí mọ̀ àgbà yahoo, ẹ̀yẹn ṣàwòrán ṣe kiri, ẹ̀rọ bá mi wá kan fìdílé, kẹ fìdílé kan, kẹ wá wo ojú ayé, ayé àkámọ́ra, ẹ wá wojú ayé o, ayé àkámọ́ra, ẹ wá wojú ayé, ẹ wá wojú ayé àgbà yahoo tó mú yes yes yes. Àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá bọ́ nítorí ìdí ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ ni wọ́n ti mọ̀. Ẹ gbà bá mi kà lọ. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Ire o.
Mo ti rí lára àwọn OPC yẹ, OPC Gani tó bá sọ fún mi pé ń lọ ọmọ ogun 5,000 ní kókó wọn ta tẹ́ ti já kúrò lẹ́yìn ẹ̀, tí wọ́n ń sọ wípé nígbà táwọn jọ ní OPC, wọn ò búra fún Gani Adams, wọ́n bú ara wípé they will do everything to defend the Yorùbá land, including the Gani himself, pé that is the purpose tó fi gbé, tó fi dá ẹgbẹ́ OPC lẹ̀. Mo ní tí Gani bá mọ̀ pé n tó dé bá wa yìí nílẹ̀ Yorùbá yóò dé nígbà tó fẹ́ gba Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní gbà. Inú mi dùn, Omíyalé sọ díẹ̀ mbẹ̀ pé ojúṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní pé kó gbọ́ pé hey, ènìyàn kan àtàkì Yorùbá, kó jáde kó lọ kojú wọn. Ojú wa ló fi ń sọ fún wa wípé Aláàfin Ọ̀yọ́ ní máa ń ṣí ogun fún Kakanfò. Gbàtà Aláàfin Ọ̀yọ́ ò dẹ̀ sí mọ́, kò jáde síta. Aláàfin Ọ̀yọ́ mi ti dé sí. Alẹ́ ni tí ò bá fẹ́ràn ẹni ẹni àmọ̀rí ìbáàkú, ọ̀rọ̀ Yorùbá ni, ẹ jẹ́ jọ máa rò dáadáa. Ẹni àmọ̀rí ìbáàkú ní Gani fi wá ṣe, and he see opportunity to use Yorùbá to make money, tó dẹ̀ make it dáadáa. OPU ó lè yí owó tó gbà lọ́wọ́ àwọn ọmọ wa tó wà lókè òkun. Yorùbá One Voice ó lè yí owó tó gbà lọ́wọ́ àwọn ọmọ wa lókè òkun that wọ́n máa tó bá ti dèdè lébà iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹu. Let me tell you one thing. Mo sì report situation kan sí ọmọ aládìgún lálẹ́ yìí. Ládé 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 aláàbí òládé adé aládìgún làgbà fáláàfin Ìgbòho òòṣà owó baba dámì. Ìmídélé ẹni tí máa pè tó máa lọ bẹ̀ yẹ kán lọ ṣàmì ibẹ̀, kò yẹ kí n sọ síta, ṣùgbọ́n màá sọ torí tó bá ṣẹlẹ̀ tí Ìgbòho bá gbọ́, somebody like me ló kọ́kọ́ máa pè pé bàbá Èkìtì, ṣé ẹ gbọ́dọ̀ yẹ ní kó tó ṣẹlẹ̀. Nígbà tí ó tọwọ́ ṣẹlẹ̀, I was one of those people tí Ìgbòho pè pé bàbá Èkìtì, ẹ mo mọ̀ pé ẹ lè dé Ọ̀wọ̀ lálẹ́, ó yá ó yá ó yá láàárọ̀ ọ̀la, torí wípé ẹ̀jẹ̀ Yorùbá ló wà lára ọmọ Adéyẹmọ, omi Yorùbá ló wà lára ọmọ Adéyẹmọ. Ìbí ọmọ Adéyẹmọ ò lábùlà nínú ìran Yorùbá. If you are expecting that Gani Adams will come out and defend the Yorùbá, we are deceiving ourselves. Ó ti sọ fún wa pé òun sì kéré, agbádá tó ń wọ̀ ló sọ ń dẹ àgbàlagbà. Ọmọ ọdún mélòó lòun? Bí i 51 years, òun sì kéré. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń dẹ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fàájì ni. Ó sọ síta pé fàájì lòun fẹ́ ṣe. Àánú dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbá ọmọ Yorùbá, introduce àwọn tí ò ṣẹlẹ̀ rí. Òun lọ bọ olókun, ó fi àwọn tó máa bọ, kí la ti máa ń pe àwọn tó máa bọ òòṣà yìí, tó ní àwọn tó ń bọ Ògún kọ bí Ògún ni, ó gbàṣẹ́ àwọn yẹn ṣe. Òun ló máa lọ síbi tó ti máa bọ olókun, á wá sí ọlọ́jọ́, á wá síbi Ọ̀ṣun Òṣogbo, gbogbo bí àwọn program tó bá mọ̀ pé òun ti lè rí owó gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tó wà nílùú òyìnbó. Àwọn tó wà nílé tó ń tẹ̀lé lẹ́yìn ń gbowó lọ́wọ́ wọn o. Wọ́n á dá owó tó bá di every Tuesday, wọ́n á lọ kó ba ní Èkó. Use that opportunity ló lẹ́bí rí tí ń wọ agbádágẹ́dẹ́. Ẹ kí á béèrè lọ́wọ́ ara wa.
Kakanfò ti àná kó tó débẹ̀, tìjẹta kó tó débẹ̀, tìjẹrin, tìjarun, tó ti dórí alákọ̀ọ́kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Nínú wọn mélòó ló ní ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò? Nínú wọn mélòó ló ní òsì Ààrẹ Ọ̀nà Kakanfò? Nínú wọn mélòó ló ní àfọ̀ṣẹ Kakanfò? Nínú wọn ló ń fi oyè jẹ? Ṣùgbọ́n ní jagunjagun ní Ààrẹ Ọ̀nà ní Kakanfò, ṣùgbọ́n wọ́n ní jagunjagun ní. Mo sọ, mo ní ẹni bá ka ìwé àṣà àti òòṣà nígbà tó wà nínú ilé nílé ìwé láti primary 6, no primary 5 náà ti máa gbéwèé yẹ fún yín, tẹ́ tí máa kà fún yín, ẹ̀ kà wọ secondary school. Ìgbà tí Yorùbá tí tó ń bá yé Yorùbá jẹ́ dẹ́nà gba ìwé ìtàn wa lọ́wọ́ wa. Kakanfò inú gbólóńgbé to defend àwọn tó wà ní nígboro. Ṣùgbọ́n ó débẹ̀ ọ̀sọ̀ fún yín pé ẹ wo Kakanfò tẹ́mi ń bá bọ̀ o, Kakanfò fàájì ni o, Kakanfò fàájì ni, màá ṣe Olókun festival, ọ̀yà gbogbo òòṣà tó wà ní ilẹ̀ Yorùbá ni máa bọ̀, ẹ ṣáà máa support mi. Bóńdà tó mo sì máa bọ òkúta, a sì máa lọ jọ. Kakanfò tó bá fẹ́ bọ òkúta yẹ Ondo State ní kó lọ nídànrè, òkúta pọ̀ bẹ́ẹ̀ dáadáa, òkúta pọ̀. Ó ti sọ fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ ṣe ẹ gbọ́ sáǹdì mi, ẹjọ́ tí ẹ bá ti gbọ́ tí mo sọ, ẹ máa bá mi kọ yes. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń gbọ́, ẹ máa sọ pé ó clear. Tẹ́ ẹ bá ti ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Démọ́lá ló gún mi ní kẹ́sẹ́ bí oní bàbá sàn ní onígẹ̀ẹ́sì ń kẹ́sẹ́, bódé inú bàbá wọn bí òdọ́ kan wọn gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi dáadáa? Ẹ̀yin ọmọ Yorùbá, mo ní ṣé ń gbọ́ mi? Ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi comment ẹ. Bàbá Èkìtì, à ń gbọ́ ẹ. Gani Adams ò lè jà fún wa. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn gan mọ̀ pé kò lè jà fún wa. Ọmọ ọlọ́mọ ti sọ fún wa. Ẹ gbọ́ mi sà. Adéníjì Adédèjì Olúwọlé, ó clear. Ẹ ṣé bàbá mi Samson Sam. Kò lè jà fún wa. Ọmọ ọlọ́mọ ti sọ pé òun sì kéré, òun wá gbádùn ni, òun wá make money ni. It is easy to use Yorùbá to make money. Òun dẹ̀ ń lò ó, dẹ̀ ń jẹ lọ, nítorí pé kò sí ẹ̀jẹ̀ Yorùbá lára ẹ̀. Tí ẹ̀jẹ̀ Yorùbá bá wà lára Gani, ṣé ó dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì òdìdè tó fẹ́ gbàṣẹ lọ́wọ́ ẹ̀ tó mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì yẹn gangan ọ̀tá wa ni wọ́n, àwọn tó wà lórí oyè ọ̀tá wa ni wọ́n, látòrí gómìnà dé sẹ́nẹ́tọ̀ dé rep àtàwọn àgbààgbà, àwọn 95 years àkókò gàgàrà tí òfin kékeré ó kọ́, àwọn tí bàbá wa fi ọjọ́ ọ̀sán wọn àti alẹ́ wọn ṣiṣẹ́ takuntakun pé kí ìran Yorùbá má bàa wọnú wàhálà tó dàgbà tán, wọ́n wẹ̀yìn mọ́. Yorùbá lọ́jọ́ ọ̀la kò lọ́jọ́ ọ̀la kò kàn wọ́n ní Gani fẹ́ gbàṣẹ lọ́wọ́ wọn. Àwọn ọba tí ń fi Fúlàní joyè, mo ti sọ́nà ọ̀rọ̀ mi. Ọba Ṣakí, ọba Ṣakí ó fi Bùràtà ìjà Akílógún of Ṣakílà. Ṣé ọmọ Ṣakí ò sí lára àwọn tí Fúlàní pa? Ọba wọn lọ fi Bùràtáì tó fẹ́ pa ẹni tó sọ tó dìde pé ẹ má pa ìran Yorùbá mọ́, ó lọ fi jẹ Akílógún. Àwọn ẹyẹ ní Gani ń dúró dé o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ ń wọlé, Bámidélé Samuel, Adéoyè Amusa, Olúyọ̀lé Táyọ̀, yóò dára fún yín. Àwọn ẹyẹ ní Gani Adams ń dúró dé ni mo fi ń sọ nínú ọ̀rọ̀ mi. Tẹ́ bá ti ń gbọ́ tí ń bá ti sọ pé ẹ̀yin Yorùbá, ẹ já kíyèsí àwọn tí ń wọṣọ funfun káàkiri yìí, tí bọ́n ṣe wọṣọ funfun yẹn bẹ́ẹ̀ nínú wọn ṣe dúdú sí ìran Yorùbá, torí ẹ̀mí Yorùbá ò jẹ́ kankan, ẹ̀mí Yorùbá ò jẹ́ kankan lọ́kàn wọn. Gani Adams wá jáde pé kí ni ká má pa Yorùbá mọ́. Iṣẹ́ wo lẹ gbé kalẹ̀ tí Gani Adams ti máa rí owó? Ẹ fẹ́ bà business jẹ́ fọmọ ọlọ́mọ. Opportunity tó ti ń wá tẹ́lẹ̀ nìyẹn, ó dẹ̀ ti rí Ààrẹ Ọ̀nà Kakanfò. So Ààrẹ Ọ̀nà Kakanfò tòde òní was not a warrior, ó ń rúbọ káàkiri ní. Ààrẹ Ọ̀nà Kakanfò tòde òní ó sì máa lé ẹni tó ń bọ Ọ̀ṣun, á sì lè kó mẹ́. Ẹrú Èkìtì ló ń bà á. Ìbá ti wá sí Ìgèdè níbi tí ojú omi Ọ̀ṣun Òṣogbo wà láti wá bọ̀bọ̀ tó mọ̀ pé àwọn Èkìtì gba nonsense. Bó bá wá pé kò ní wá lọ, because he did not have a good record. So Ààrẹ Ọ̀nà Kakanfò tá a nílé ní kó máa bá wa pabì sí Ògún ni. Ààrẹ Ọ̀nà Kakanfò tá a nílé ní kó lọ sí Ọ̀yọ́, kó lọ bọ ojúbọ Ṣàngó, Ọya, Ọbàtálá, kó lọ sí Ìjẹ̀bú, kó lọ bá wọn bọ Agẹmọ. Ẹ̀yin tẹ́ bá òòṣà tẹ́ bá ti ṣe tí abọ́ rẹ̀ yẹ, mo rántí orúkọ yẹ, tí ò bá ti sí abọ́ rẹ̀ ẹbẹ̀ mọ́, ẹ bá wa wá bí ìṣílẹ̀ mẹ́ta, ẹ pé Gani yóò wá. Ààrẹ Ọ̀nà Kakanfò títí ẹ̀ is not a warrior. He is not a warrior. Don't let us deceive ourselves. Tá a bá fẹ́ kí Fúlàní ó ṣe wá léṣe, let us forget about Gani. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀rí ní òun láàrẹ Ọ̀nà Kakanfò tó mẹ́kì àgàfọ́ ara ẹ̀ tó kọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. You are not Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Àwọn Ọ̀yọ́ gan máa tó reject láìpẹ́. Mark my word. Because ojúṣe wọ́n á fi ẹni tó yẹ kó ṣojúṣe wọ́n á fi sí agbó mi ìmọ̀ ẹni tó Ìgbòho bó ṣe wà ní Germany yẹn, ó lè má ìsùn lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí ni táì ọmọ aládìgún lè má ìsọ̀rọ̀ lọ́wọ́, kó jẹ́ pé àwọn newspaper Nàìjíríà náà máa monitor àwọn tí wọ́n máa pè mí. Ìmọ̀ mo ṣe gbọ́ tí Oǹdó tí ìlú kan tó pè ní Ìlọ́rọ̀ lọ́dọ̀ wa bíbà yìí pé wọ́n rí àwọn Boko Haram bẹ̀. Kọ́ ọ Májàsọ́lá ló jí mi láàárọ̀ kùtù. Májàsọ́lá mọ ìlú mi dáadáa. Ìwọ̀sá Akírógún, Báṣọ̀run Akírógún of Ìpótì Èkìtì, oyè méjì náà fi jẹ́ àtẹ̀tà ẹ̀. Báṣọ̀run àgbà oyè ní nílẹ̀ Yorùbá, Akírógún àgbà oyè ní. Ó wá pè mí pé bàbá Èkìtì, ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yìí yẹn, wọ́n náà rí àwọn Boko Haram bẹ̀. Mo ní mi ò tí gbọ́, ní kí n lọ ṣe fightings yẹn now now now, kí n gbé mọ́tò kí n lọ bẹ̀. Pápápá ilẹ̀ dẹ̀ mọ́ mo dẹ̀ lọ. Mò ń délu ọmọ àwọn tó yẹ kí n rí mẹ́ ọ̀yá bá wọn nílò tọ́ ni àwọn tí mú èèyàn méjì, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣe kòkó bàbá aṣáṣùn. Kò ju bíi 30 seconds tí mo dé ìlú yẹn, tí mo ṣe tó yẹ kí n ṣe tán, Jagunlabi tí pé bàbá Èkìtì iṣẹ́ ìṣìwà ládó ni. Mo ní ìlú yẹn ni mo wà, kí ló ṣẹlẹ̀? Mo ní wọ́n ti arrest àwọn kan nù wọn, wọ́n ti ṣe gbá, ti kòkó bàbá aṣáṣùn. Ó ní kí n sọ fáwọn boys ibẹ̀, they should be vigilant, kan wo pé ohun tó ti lè mú wọn yọ ní ìlú yẹn, ó máa níbi tán bẹ́ẹ̀sì sí. Ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá nìyẹn, ẹni tọ́lọ́run rán sí ìran Yorùbá nìyẹn. Ṣùgbọ́n àwọn àgbààgbà wa, wọ́n fọwọ́ ara wọn, wọ́n lé sí sẹ́yìn odi, torí pé inú wọn dùn bí Fúlàní ṣe ń pa wá. Ẹni tí ò wúlò fún ìran Yorùbá ní dàgbàdà wáìtì kalẹ̀ gẹrẹyẹ tí ń rìn tí ń yan falala pé gbówó yín Fúlàní ìbá máa pa yín lọ́tún, ìbá máa pa yín lọ́sì àlàlálá. Àwọn ọba wa máa gbọ́ pa Ààrẹ Ọ̀nà Kakanfò owó tiwa náà, ó ti kírètì ọ̀pá títí ẹ̀, ìyẹn wàá tán, ó ti kírètì adé títí ẹ̀, adé ti wájà yẹ̀yẹ́ ní ilẹ̀ Yorùbá. Ògo Yorùbá dẹ̀ ń tà nǹkan mẹ́rin lójú wa dẹ̀ ń wòrà. Alábàjọ tí Fúlàní tán fi wá dọkọ sí wa ń gbá, wọ́n ti gbé wa wò. Tí èmi bá fẹ́ bá àyàn jà, màá kọ́kọ́ study ilé agbára ẹ̀, ibi tó wíìkì sí tá a ti lè rí mú. Bẹ́ẹ̀ náà that system làwọn Fúlàní lò fún wa. Wọ́n ti gbé wa wò. Nàbà wọ́n ti rí pé àwọn àgbà wa, àgbà dédédédé ló kù sí ilẹ̀ Yorùbá. Àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá nínú wọn, ikú ti pa wọ́n tán. Àwọn tó kù tó nífẹ̀ẹ́ Yorùbá nínú wọn, wọ́n wá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n dún wọn bí ẹni dún ẹran. Àwọn bíi Bọ́lá Ìgè wọ́n ti pa, Abraham Adesanya wọ́n ti pa, Pa Adékúnlé Ajáṣin wọ́n ti ránṣẹ́, Bàbá Táyé Ṣọ́lárin wọ́n ti pa, Gani Fáwẹ́hìnmí wọ́n ti pa. Wọ́n wá ń pa àwọn tó di pé wọ́n lè dìde lẹ́nìkan dídó. No, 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 Yorùbá ni, we won't take that. Àwọn wẹ́ran wọn àná tó jẹ́ pé restructuring, restructuring náà ń pariwo, tó bá ti gbé owó gbẹ̀mú, owó tí dẹ̀rù gbọ́ òṣì tó ń gbélé wọn lọ́wọ́ ló wà máa gbọ́. We have discussed with the government of today, they are still reason when we say we need to restructuring this country, they understand that this country must be restructuring, most especially the constitution, the 1999 constitution. Tẹ́ bá ti rí ọmọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń ní tí ń làágùn lórí imú, olè ní. Ẹ máa wo àwọn atọ́pẹ́ra wọn ní Afẹ́nifẹ́re yẹ, olè. Tẹ́ bá ti rí wọn, bàbá mi Ọláníyà Àkàndé, ẹja lónìí fún bàbá àgbàlagbà, yóò dára fún yín, ojú òní tì yín. Tẹ́ bá ti rí ọkùnrin tí ń làágùn lórí imú, olè ní.
Adé ti wá da yẹ̀yẹ́. Bẹ́mi náà bá lórí ọ̀fẹ́ báyìí náà, kí n bá ní o, kí n lọ ra fìlà kékeré kan, kí wọ́n bá mi sí àkóso, kí n wá gbé ọ̀pá dìgbòlù kíkan síwájú ẹ̀, ó ti di ọba. Lọ́wọ́ máa gbọ́ ọba kìnìún kankan, ọba gbá ọba kòkó bàbá aṣáṣùn. Láyé àwọn bàbá wa kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Ẹ má jà tara wa. Owó ní Gani Adams wá fi wá make. Tẹ́ bá yìí ń retí pé Gani Adams yóò kọ́ ọmọ síta, yóò bá wípé ẹni bí àwọn onírí àwọn ṣe. Gani Adams ò léèyàn kankan lẹ́yìn. Àwọn tí ń tẹ̀lé lẹ́yìn ojú níbi títí ẹ̀. Ẹ má bínú pé mo dárúkọ Kakanfò. Lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá, this new year, la tún gbọ́ ìròyìn yẹn pé wọ́n máa tún rí àwọn ará bíbá yìí ní Ìgèdè Èkìtì. Mo fi Ọlọ́run tó láyé àti ọ̀run ṣe rí. Mo kàn ní kí n pe aláyé mi pé ojú rẹ ló máa yín lé ní o. Ó wá ní bàbá Èkìtì, ẹgbọ́n ibo náà ń pè ní Ìgèdè. Mo ní tẹ́ bá ti kúrò nílùú yẹn, ẹ̀ẹ́dẹ́ ìyìn lẹ́ máa wọ Adó, ibi tẹ́ gbà wá ń jọ yẹn náà ni. Ó wá ní wọn òun ṣẹ̀ṣẹ̀ gbé sí létí ní sí pé àwọn rí àwọn Boko Haram bẹ́ẹ̀. Bàbá Èkìtì, ẹ lọ bá mi, ẹ lọ bẹ̀. Mo ní aláwọn ọmọ bẹ̀. Bàbá Èkìtì, mo ní kẹ́ ẹ lọ bẹ̀. Mo tún lọ nígbà tí mo dẹ̀ tún pé ó ní àwòfà, mo ní àwọn bọ́ọ̀sì tí ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá nìyẹn o. Olùgbàlà rán ẹni tí ó ṣàánú Yorùbá sí ìran Yorùbá. Bí èmi àtẹ̀yìn ṣe lanú lẹ̀rẹ̀ tí àwọn àgbààgbà wa lè ṣáájú ti today, kò sí àgbà kan ní ilẹ̀ Yorùbá that can challenge the Nigeria government bí ẹ̀ṣẹ̀ wo ni Sunday Igboho ṣẹ̀. Ṣé torí pé ẹ má pa àwọn ìran mi mọ́, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn? Bí gbogbo wọn ṣe lanú lẹ̀ tán wò rè, torí pé àríjẹ mọ̀dàrú ni wọ́n. Ẹ wá ní kíkà kanfò ọmọ máa rìn bó ṣe wù. Ẹ bá ń retí Kakanfò, Kakanfò tẹ́lẹ̀, Kakanfò ní fàájì ni o. Dọ́là ló wá gbà, ó ti sọ fún yín pé òun sì kéré. Owó kékeré kọ́ la fi ń bọ olókun. Ẹ mọ̀ pé omi òkun pọ̀ bí àṣà Gbẹ́ngà Adébóyè, omi òkun pọ̀. Ẹ ti gbàgbé eléré orí ìtàgé yẹn, boyfriend Iyemọja tó lọ yọ lágbóńdókò sí Iyemọja, ó mú mọ́tò jáde. Omi òkun pọ̀. Ògùn ló fẹ́ wá bọ́ lẹ́kìtì, àwa Èkìtì la àgbáláyé pé tó bá ta bélebèle. Ẹ ti gbàgbé, Èkìtì ní Ògún wọlẹ̀ sí, Èkìtì ní Èṣù wọlẹ̀ sí. Tó bá jẹ́ pé wọ́n fún lórí ọ̀fẹ́, wọ́n fún wọ́n gbójúbọ̀rọ̀ fún ní ìbá ti máa ta, ìbá ti tó máa fi gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Don't expect any good thing lọ́dọ̀ Kakanfò, the Yahoo boy, torí ó ti rí Yorùbá gẹ́gẹ́ bí afẹ́ni o, ó ti ní ààfin. Lára àwọn tó kúrò lẹ́yìn ẹ̀ka, wọ́n complain fún wa wípé ẹ Tuesday tó máa ṣe meeting yẹn, coordinator kọ̀ọ̀kan lè yẹ tó gbọ́dọ̀ mú wá. Nígbà táwọn rí pé wọ́n kùn, ó sọ fún wọn pé wọ́n fi ń kọ́lé ni, wọ́n fi ń kọ́ OPC ń kọ́ secretariat. Ẹ ọmọ olè tí ń dájọ́, ṣé ó ti gbàgbé ni pé léyìí tó ń dára náà, bàbá òun náà ló máa padà kú. Don't let us deceive ourselves. If it is true that we want our freedom, we want to conquer our enemy, let us forget about the Kakanfò. The Kakanfò that we have today, complete useless for the Yoruba race. Ó sọ fún wa, ó ní Abíọ́lá tó wà ń bẹ̀, owó ló fi ṣe Kakanfò títí ẹ̀. Ẹ tẹ́ bá rí nígbà tá Abíọ́lá gan rí pé oyè yìí oyè jagunjagun ni, ẹ rí pé kó tó kú Báṣọ̀run náà máa ń pè é, style style ló fi withdraw Kakanfò yẹ. Ẹni tó wá gba pé a kò máa lò ní, this is opportunity. Mo rẹ́ni tó pè mí pé owó màálù mẹ́rin ní Gani gbà lọ́wọ́ òun, àwọn fẹ́ fi ṣe gbá, àwọn fẹ́ fi ṣe kòkó bàbá àṣàsùn, àwọn fẹ́ fi ṣe gbá, àwọn fẹ́ fi ṣe kòkó bàbá àṣàsùn. So Démọ́lá ló dọ̀rọ̀ lẹ̀. Mo ti sọ pé mi ò ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ní ọ̀sẹ̀ tó kọjá ní mo rí tó jókòó tó ń pa ìtàn Aláàfin Ọ̀yọ́ tó tọ́ sẹ́nu Kakanfò pé ní ilẹ̀ Yorùbá o, ọba ní máa ń ṣùsì, Ifá ló máa ń ṣùsì ọba. Ṣé iṣẹ́ tán rán nìyẹn? Ṣé iṣẹ́ tán rán Kakanfò? Ṣé Kakanfò ló ṣe máa sọ fún wa pé Ifá náà fi ń ṣùsì ọba ní ilẹ̀ Yorùbá?
Pé Ifá ló máa ń yan ọba ní ilẹ̀ Yorùbá. Ṣé Kakanfò lórí jẹ́ máa sọ fún wa? Ṣé iṣẹ́ tó gbéra nìyẹn? It is the duty of Kakanfò láti máa sọ story. Kakanfò tá a ní lónìí ní kórèsì aláàmù kò gbórí wọlé. Abẹ́ ti gbàgbé ní ọjọ́ wọn àná, ìrẹsì aláàmù pé ló o gbogbo òkè ogun o, Ọ̀yọ́ o, ó ti rí wọn o, ó ti rí wọn o, power bike náà gbé wọlé o. Nígbà tó sọ, ó gbórí wọlé. Nígbà tó tó oṣù ọ̀sẹ̀ tó tẹ̀lé, bí ọ̀sẹ̀ bíi 2, ó sá lọ sí France. Ìgbà tó máa dé yẹmọ́ wọbẹ̀ lọ, tó padà dé, ó wá sọ wípé òun lòun kọ́kọ́ rèsì alarm tó ń rán àwọn ọmọ lọ́bẹ̀. Ìgbòho will never send you to the war. Kó n jókòó lé. Àti wá rí ìyàtọ̀ nínú ẹ̀. So ẹ̀yin tẹ́ sọ pé Ààrẹ Kakanfò ni ó agbádá tí ń dàbòlẹ̀ kiri yẹ, ojú wa ló ṣe sọ wípé ó yí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju ọba míì lọ ní ilẹ̀ Yorùbá. Ìtàn forítì ó ti gbàgbé. Ẹrú Aláàfin ni, ẹrú ọba ni, tó ti jẹ́ ẹrú ọba yẹ, ẹrú gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá ni. Àwọn tí ò tí ìjọba ìlú tó bá ti ń jẹ baálẹ̀, ojú Kakanfò ẹ lọ, ojú oyè Kakanfò ẹ lọ. Gbogbo àwọn baálẹ̀ tó wà ní ọ̀dà Aláàfin Ọ̀yọ́, tán bá ń ṣe mítì pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ nínú palace, wọn bí Kakanfò kó lọ jókòó tí wọ́n bẹ̀, wọ́n á lè jáde síta pé ìta nílé ẹ̀, inú gbó ni wèrè máa ń gbé. Ṣùgbọ́n ojú wa ní Gani ló ti ń pàtàn oríṣiríṣi. He claimed that he came from Ondo State. Àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tán àtàkì wọn ní Ọ̀wọ̀, àmọ́ gbóòórùn Kakanfò. Thank you. Bàbá tó ń sọ̀rọ̀ yìí, Ọláníyì Àkàndé, ẹja ló lè bú wọ́n á lè pàtàn Gani fún. Ẹgbọ́n tí bàbá yẹn kọ, Gani always collect, sorry, Kakanfò, the Yahoo boy, always collect money for all governor in Yoruba land. Kakanfò, leader of warrior for Aláàfin Ọ̀yọ́. We know that Aláàfin Ọ̀yọ́ himself is a warrior in Yoruba land. They create OPC to defend the Yoruba land. Ó di méjì, portfolio méjì tó gbé dání. Nígbà tó tún create Àmọ̀tẹ́kùn, Oníṣèyí Mákindé fi jẹ́ ambassador. Bàbá yìí gbá wa jìnnà. Ó gbá wa jìnnà. Ṣẹgbọ́ ohun tí bàbá ní Ọ̀wọ̀ tí mo ń sọ yẹ pé àwọn wà ń bẹ̀. Gbogbo portfolio mẹ́tẹ̀ẹ̀ta tó gbé dání, ó fi ń gbá àwọn ọmọ Yorùbá ni. Òun ní ọmọ ogun 5 million, òun lọ́mọ ogun 10 million. Wọ́n dẹ̀ ń pa Yorùbá, ó dẹ̀ keep quiet. Ẹni tó ready láti ṣe wa lóore, wọ́n bá wa lé sẹ́yìn odi kán lè ráyè pa wá dáadáa. Ẹni tó sọ wípé no, ìran Yorùbá, ó sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta nínú títa jọ wà. Ó ní níwájú ilé bàbá àwọn máa ń sunbẹ̀ mọ́jú. Bẹ́ẹ̀ ló ṣe ní lọ́dọ̀ wa mí báyìí. Ibi tá a ti ń ṣeré ṣùpá, eré ṣùpá la máa ń pè lẹ́kìtì. Àwọn tó bá wá láti Èkìtì, wọn á mọ̀ pé tí mo ń sọ. Tó ṣùpá bá mọ́lẹ̀ dáadáa, tá a bá jẹyán alẹ́ tán pẹ̀lú rọ̀rọ̀wọ́ àti ìṣápá, níbi tá a ti ń ṣeré, àwọn tó bá jẹ́ kéékèèké nínú wa, wọ́n á ti tẹ́ yín ní síta, wọ́n á dára máa forí wọn jẹ́ òsùn. Ní táìmì eré ṣùpá yẹn, kò ní sí ẹ̀fọn. Àwọn tí ó sùn tá mọ́jú, irú ilé bàbá àti tèmi, wọn ń tilẹ̀kùn rẹ̀ tó tọ̀sán tó lá mí rí kán palẹ̀kùn lé bàbá mi délé. Tá a bá tún lọ sóko àlọ́sùn. Ẹ̀yin ẹ̀dánwò lénìí nínú ọ́díò tí mò ń play yẹ, Démọ́lá yẹn lóun travel láti Ìbàdàn wá sí Ilé Ifẹ̀. Ó ní tóun rí lọ́nà, ó fi hàn wípé Yorùbá wà nínú ewu. Kì í ṣe Ilé Ifẹ̀ tó Ìbàdàn nìkan, from Ilé Ifẹ̀ to Ìjẹ̀ṣà land, from Ìjẹ̀ṣà land to Àkúrẹ́, from Ìjẹ̀ṣà land to Èkìtì.
Gbogbo igbó reserve wa náà ti dá kẹ́kẹ́mú bẹ̀. Mò ń pariwo everyday, àwọn ará bíbá yìí tó ń wọlé yìí, ìyẹn ọ̀kan Ààrẹ Ọ̀nà Kakanfò. Kakanfò títí wá, Iyemọja náà ń bọ̀ ká create Olókun festival. Ṣe gbọ́dọ̀ tí bàbá yẹn sọ? Ask him where is account today, she cannot prove it. Ká create Olókun festival, mo láṣẹ máa create afẹ́fẹ́. Ẹ máa múra, èmi ni máa ṣe agbódegbà, a máa afẹ́ máa bọ afẹ́fẹ́ o. Ẹni bá mọ̀ pé òun fẹ́ kí afẹ́fẹ́ máa fẹ́ sí òun lára, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, $3,000, máa send account tí ẹ máa sọ ẹ̀ sí lọ́la. Ààrẹ wa Kakanfò Yahoo plus, afẹ́ máa bẹ̀rẹ̀ sí ń bọ afẹ́fẹ́. Tá a bá wá bọ afẹ́fẹ́ tán, a máa bọ òkúta, torí tẹ̀nìyàn bá máa kọ́lé, ó gbẹ́dọ̀ fi òkúta sí. Àwọn portfolio tí Ààrẹ Ọ̀nà Kakanfò wá create nìyẹn, to make money, not to defend the Yorùbá race. Mo sọ̀rọ̀ kẹlẹ́ kan tí n bá fẹ́ bá yàn jà, the Fulani know pé àti Kakanfò wa o, àtàwọn ọba wa o, àtàwọn àwọn àgbààgbà wa o, wọ́n weak. They are not ready to fight for the Yorùbá race. They just want to use Yorùbá to make money. Ó lẹ́ máa fi rí gómìnà láàrin ọdún káàbọ̀ tó bá débẹ̀, he became a billionaire. They are not ready to defend the Yorùbás. Wọ́n wá rí wípé ọmọkùnrin tó sorí kunkun yìí tó ṣàtọ̀ pé no, òun ò nígbà kan pa Yorùbá yìí, ẹjá gbógun tì í. Tí wọ́n gbógun ti Sunday Adéyẹmọ ni Ìgbòho, ṣé wọ́n gbógun ti Májàsọ́lá, the only name that adániwáyé fún ìran Yorùbá, pé tí ọ̀tá wọn bá gbọ́, kí ìpòrúurú kó mú wọn. Àwa fúnra wa la gbógun tì. Bàbá yẹn ní she came to South Africa to do birthday for his wife Láàkúlì Jalailu. Oh, he came with Baba Ala, he came with Alado, Baba Abili, lọ́ba Mushi. Orúkọ ẹyọ kan tó jẹ́ wípé tí Fúlàní bá gbọ́, wọ́n á yá dànù, wọ́n á yá dànù. Àwọn bàbá wa wọ́n kọwọ́ pọ̀ pẹ̀lú àwọn Buratai àti Buhari, wọ́n lé dànù torí wọ́n fẹ́ di president. Èmi ló kàn, ẹgbẹ́ kìíní wa, wọ́n ti wá gbé fún wọn sí ọ̀run tí ń wọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ sọ wípé tó bá tí ó wá dọ́wọ́ èmi ló kàn, Yorùbá gbádùn. Under the èmi ló kàn, wọ́n ti pa more than 15,000 Yorùbás. Bẹ́ẹ̀ pé Gani dọ̀la kò ní í dá yín lóhùn. Arigidi tó ń kílèmù pé ìlú òun ni, Boko Haram pààyàn bẹ́ẹ̀, wọ́n pe Jagunlabi, ó pa fóònù ẹ̀ ni. Àní èèyàn sọ fún yín wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ti tẹ̀hún, Kakanfò ti tẹ̀hún, fàájì ni to create òòṣà for the Yorùbás, ká lè máa bọ́, káwọn tó wà nílùú òyìnbó dẹ̀ máa mú wá. Ó gba ọmọ Yorùbá jìnnà. Ó sọ̀rọ̀ lórí ìyá mi Àbíkẹ́ Ìrẹ́lú ló ń ṣe program ńgbà ẹ̀. Oníṣẹ́ ló yẹ kí Yorùbá ní one voice, inú wa ń dùn. Ó ní kájẹ́ ká create Yorùbá one voice. Ojú ẹsẹ̀ náà create ẹ̀, not know pé he want to use that name, that group láti yahoo ọmọ Yorùbá ni. Tí Yorùbá bá fẹ́ bọ́ nínú ogun, ẹ má gbẹ́kẹ̀lé Gani o. Tí Yorùbá bá mọ̀ pé a fẹ́ bọ́ sínú ìdè Fúlàní, finally a fẹ́ jagun àjàborí, please don't rely on Gani. Bẹ́ẹ̀ kédọ̀lá mẹ́ta kò ní kó dòre mí síta. Bàbá mi Abíọ́dún Ògúnlétí, yóò dára fún yín. Ògúnlétí yẹ ìsáyédà kójọ́ mo dọ́ Èkìtì. Àwọn Ògúnlétí kan yóò dára fún yín. Kò ní kó ẹnikẹ́ni síta, kò ní kó ẹnikẹ́ni síta, torí ẹ̀jẹ̀ tó ń ṣàn, tó ń ràn lára Gani kì í ṣẹ̀jẹ̀ Yorùbá ní ò jẹ́ kọ́rọ̀ Yorùbá ọ̀ka lára, kì í ṣẹ̀jẹ̀ Yorùbá. Torí ẹni bá fẹ́ràn ẹni ní ò fẹ́ kẹ́ni ó kú. Ẹni bá fẹ́ràn ẹni kì í jẹ́ kéènìyàn ó kú. Ẹni bá fẹ́ràn ẹni ní máa ń dáàbò bò yàn. Ẹni bá fẹ́ràn ẹni ní fúnni lóúnjẹ. Ẹni tí ò bá fẹ́ràn, ó bá wù kókó, ẹni àmọ̀rí àbá àkú ni.
Ẹni àmọ̀rí àbá àkú, ẹni àmọ̀rí àbá àkú ni o. Ẹni tó fẹ́ràn wa, àwọn àgbààgbà wa ló lè sẹ́yìn odi. The only weapon that Yorùbá have now, lóòótọ́ àwọn alágbára tó lágbára ju Ìgbòho lẹ́wà, ṣé wọ́n láyà bí Ìgbòho ni? Àwọn tán náà Ìgbòho á máa sọ pé òun ò lóògùn, ṣùgbọ́n Ọlọ́run fún un ní àyà níní. Àwọn tó láyà dà, àwọn tó lóògùn ju Ìgbòho lọ wá, wọ́n wà, wọ́n ẹ̀ gbọ́ wọn ni, wọ́n wà dáadáa, ṣùgbọ́n wọ́n ṣé wọ́n lè ṣe bí Ìgbòho? Ẹni tọ́lọ́run ọba mi bá fún ohun tẹ́nìyàn ò bá dẹ̀ ní kì í fi tọrẹ fún yàn, ohun tẹ́nìyàn bá ní ní fi ń tọrẹ. Àwọn kan wà olójú àánú ni wọ́n. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba mi dá Ìgbòho tí ì ń fẹ́ kí ọmọlàkejì ó jìyà. Brọ́dà wa kan wà, mọ́tò ẹ ti bàjẹ́ lórí ọ̀rọ̀ struggle yìí ni. Ìgbòho ní àìsílè mi ni, àìsílè mi ni, ẹ má wọrí, Yorùbá ọ̀rẹ́ àárẹ̀ ní ayọ̀ láìpẹ́. Somebody that think about Yorùbá every blessed day, olẹ́bírí tí Ìgbòho bá sọ̀rọ̀ láàárọ̀ ọ̀la, gbogbo pépà Nàìjíríà ló máa gbé, because they know that it is only him, it is only weapon that Yorùbá have now. But àwọn àgbààgbà wa fúnra wọn náà lè sẹ́yìn odi torí ìjẹkújẹ wọn. Èyí tó tún dùn ní jù ní bàbá yẹn ní Ọ̀yọ́ State, Òkè Ògùn sà, àdúrà wáyé, Òkè Ògùn wọn nípa wá tán bẹ́ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n bí he think about the Yoruba every day and he did not ready to fail. Ògèdèngbé agbógungbòrò ò fail ilé Ìjẹ̀ṣà land. Àwọn bàbá wa Fábùnmi Òkè Mẹ̀sí, àwọn Èkìtì parapọ̀ warrior, they did not fail Èkìtì people. Bẹ́ẹ̀ náà ní Lísàbí. Èmi ń rò ó nínú ọkàn mi pé àbí agbára the sea ló parapọ̀ tó ń gbé Ìgbòho wọ̀ that make him fight for the Yoruba race. But our leader, some Kábíyèsí, they hate that man because wọ́n rí wípé ìkòkò ọbẹ̀ wọn ló fẹ́ fọ́. They don't want Yorùbá to have freedom. Lára wọn ní Kakanfò wá wà. Nínú audio tó dá họ̀họ̀ lẹ̀, ṣe mọ̀ kó sọ wípé Sunday yìí ṣẹni tẹ́ ẹ lè gbẹ́kẹ̀lé o, Sunday Ìgbòho yìí ṣẹni tẹ́ ẹ lè fẹ̀yìntì o. Òun tá a fẹ́ fẹ̀yìntì ńkọ́, ṣó jáde síta ni? Ṣó jáde? Ṣó jáde? Ṣó ṣetán láti jà fún ìran Yorùbá? Wọ́n mú àwọn ọmọ ẹ̀ẹ̀kan mẹ́rin ní Ọ̀yọ́, àwọn yẹn lò more than 3 months ní àtìmọ́lé. Ọtí gbà tí Sunday Ìgbòho dá sí ọ̀rọ̀ náà káwọn ọmọ yẹn tó jáde síta. It is because he have the spirit of Yorùbá yẹn ni. Yorùbá kò sí ní tó dàbí òmìnira. Ẹja ṣara wa gírí. This time around, this movement, this generation tá a wà yìí, let us forget about Ààrẹ Ọ̀nà Kakanfò. Bóyá ayé tó ń bọ̀ ní òró ikú ro, torí tí n bá nílò ẹ̀ ní àbúrò, I'm the last one of my mother. Mi ò ń ṣẹgbẹ́ Gani, so he did not deserve respect in my hand. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ṣe tó yẹ kó ṣe as Kakanfò, máa dọ̀bálẹ̀ fún, torí ipò yẹ ipò gbogbo ilẹ̀ Yorùbá ni. We Yorùbá nowadays, let us forget about Kakanfò kankan, ká tú èrò ara wa di. Tẹ́ bá ṣe ń retí pé Kakanfò máa jáde síta, à ń tara wa ni. Tẹ́ bá ṣe ń retí pé ó máa káwọn ọmọ ogun síta, kò sọ́mọ ogun kankan mọ́ o. Àwọn tó ń tàn jẹ, iye wọn ti ṣí. I met somebody at Ọ̀tún, I met another one at Àkúrẹ́, Adó, Arámọkọ. Ohun tó ń sọ nípa ẹ̀, àwọn náà ti rí i pé ó kàn fi wọ́n rúgbó ni. Iye wọn ti ṣí. Àwọn tẹ̀lé rí tó ń tẹ̀lé wọn lẹ́yìn yẹn, nǹkan máa jẹ náà wá. Tí ó bá yí padà lénìí that he do the right thing as a Kakanfò, mo jẹ́rìí Yorùbá. Ṣèbóun ló ń sọ pé Yorùbá ò ṣe é nu ẹnu fún.
Òun ló sọ pé Yorùbá ò ṣeé jà fún. Ọmọ Adéyẹmọ tó nu ẹnu fún ìran Yorùbá, ọmọ Adéyẹmọ tó ń jà fún ìran Yorùbá, and the Kakanfò now expect pé iyì tán fún ọmọ Adéyẹmọ, ó fẹ́ ká máa fún òun. Mo ní níbi tí mo lọ, ṣé àti ìbọ̀sọ́jọ́ kejì níbi tí mo lọ lánàá, àwọn ìyá tó wà ń bẹ̀ lé ní 50 tí mo sọ fún wọn pé mo fẹ́ pe Ìgbòho wọlé, ṣe náà dàbí gbà tẹ́ni pé wọ́n fẹ́ gba kọ́ọ̀ látọ̀dọ̀ Ọlọ́run. Tí mo ní mo fẹ́ gbé Ìgbòho wọlé, mo fẹ́ pe Ìgbòho, ibẹ̀ yẹn silent ní gbígbà tí ènìyàn bá gbóhùn Ọlọ́run. Tí Ìgbòho jáde níta tó ní bàbá Èkìtì, àwọn ìyá yìí wá forí síta, wọ́n wá ń kọ orin, òun náà inú ẹ̀ wá ń dùn. Báwo bá kì fún ni àkìfàwọ̀ padà. Yorùbá ìjà ṣara wa gírí o. Àwọn tí ò bá ti wúlò fún wa, ẹ má jẹ́ káwa náà wúlò fún wọn. Mo ti sọ fáwọn OPC kan rí, àní kò jáde síta kájọ sa eré ìje yìí, kágbára wa kó nínú ìgbèkùn. Ààrẹ Ọ̀nà Kakanfò ní ká jáde, Ibà ò ní ká jáde. It was not Ibà o, Báṣọ̀run náà máa ń pè ní Ibà, kò dẹ̀ jóye Báṣọ̀run. Oyè Kakanfò olórí ẹrú Aláàfin ni Báṣọ̀run sì ju Kakanfò lọ. Kakanfò ní ká jáde, Ibà ò tí ní ká jáde. Mo ní wàá rí tán bá dúbú fámìlì ẹ̀ tán, táwọn ará bíbá ẹ̀ mú ìyàwó ẹ̀ balẹ̀ tán dúbú ẹni dú ẹran. Kakanfò ní ṣe bí pòun rí ẹ. Bọ́n bá pa ọmọ ẹ kan tí Fúlàní ká bàbá ẹ mọ́nà oko, bóyá ìyá ẹ náà ni kíní burúkú abẹ́ wọn dẹ̀ rí, ṣe ló máa ń kùn bí ejò. Kò sí bí arúgbó ẹ ṣe sáwọn tó ń bá màálù sùn, wọn máa sọ pé ìyá kan dàgbà. Tán bá fún ìyá ẹ tán, tí ìyá ẹ dákú mọ́ wọn lọ́wọ́, gbà ẹ ló máa mọ̀ pé Kakanfò rí náà rí ẹ. Ṣé ó dìgbà tó bá pa ìyàwó ẹ tán pa ọmọ ẹ tákà wọ ọmọ gan mọ́kó tó jẹ́ pé orí ló yọ ẹ́ ló máa mọ̀ wípé Kakanfò lè dìde láti Èkó kó wá gbà wọ òun ò tiẹ̀ rí náà rí yín. He want to use that pole to make money, ó dẹ̀ make it. Ẹ̀yin ni kẹ́ ẹ sọjí. Ó wá wò ó, ọjọ́ kẹta ìwá pè wọ́n ní bàbá Èkìtì, ọ̀rọ̀ máa ní mo sọ lánàá. Ó ní tó ń bá tán bá lọ sẹ́kọ̀ọ́, almost ₦80,000 ló ń fi repo sí mọ́tò, òun á tún dáwó lọ́hùn ₦80,000 go come. Ó dárúkọ iye tó wó tó máa dá lọ́hùn. Òun àwọn ọmọ tó bá kó lọ láti Èkìtì níbẹ̀ òun ló máa mọ̀ bọ́ ṣe máa jẹun. Owó àṣedànù, ọmọ ọlọ́mọdé ń sanra mọ́ wọn lọ́wọ́. Don't let us see Gani Adams as one of those people that will fight for the Yoruba race. If you are still expecting you Gani Adams, it means that Yorùbá àti mọ̀ tá a ṣe lọ́wọ́lọ́wọ́. Ìwà ọmọ ní fọmọ́ hàn, ìwà Kakanfò, ó ti jẹ́ ká mọ̀ wípé he did not have the blood of Yorùbá in her body. Ó ti jẹ́ ká mọ̀ pé àánú Yorùbá ò sí lọ́kàn ẹ̀. Mo ló ń pa ìtàn bí wọ́n ṣe ń jọba ní ilẹ̀ Yorùbá. Ọmọ ọdún mélòó? Ọmọ ọdún mélòó ní Gani tí ń pa ìtàn? Ṣé iṣẹ́ tó ń gbé ní lọ́wọ́ nìyẹn? Ẹ má jẹ́ àtàrà wa jẹ o. So Démọ́lá, òdodo ọ̀rọ̀ ò ní ká má sọ òun. Òdodo ọ̀rọ̀ kò ní ká má sọ òun. And I appreciate your program. Ohun tó yẹ ká máa sọ ń sìn ni wípé bí a ṣe máa gbé ìjọba Nàìjíríà ṣubú, tí wọ́n máa fi olóyè Ìgbòho lọ́rùn lẹ̀, káyé lé aláàánú wá sígbó. Ṣé wọ́n fẹ́ kí Fúlàní ó pa wá ní lẹ́ni tó pé ẹni tó dìde? Ẹ̀ṣẹ̀ wo ni Sunday ọmọ Adéyẹmọ ṣẹ̀? Ariwo tó yẹ ká máa pa nísìnyí yẹn. Ṣèyí Mákindé tó pariwo tó rèsì alarm, wọ́n wà ní 2 kilometres sọ́ọ̀bì tó ń wà. Ó wà lára àwọn tó lé ẹni olùgbèjà wa. Ọlọ́run lolùgbèjà gbogbo ẹ̀dá ọ̀bọ̀tọ̀. Ọlọ́run gbé èèyàn kan dìde láti gbèjà Yorùbá. Ó wà lára àwọn tó lè dànù, tó lè. Àwọn gómìnà yẹn, gbogbo wọn náà wà lára ẹ̀, torí pé wọ́n fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó owó, wọ́n fẹ́ jẹ national cake. Mo sì ń gbà ládùá, mo wá sọ fọlọ́run, tó bá dàbí ẹ̀ṣẹ̀ ká dáni wáyé dáríjì mi. Mo fẹ́ kí àwọn Boko Haram yẹ kán mú gómìnà kan. Bí wọn bá rí gómìnà kan kó jẹ́ ìyàwó ẹ̀ kan rí kan mú, wọ́n á wá mọ̀ bó ṣe ń rí lára Yorùbá, wọ́n á wá mọ̀ bó ṣe rí lára àwa tá à ń pariwo. Wọ́n á wá mọ̀ pé lóòótọ́ bí ènìyàn bá tiẹ̀ ṣàìsàn, a sì máa dù ú Bó tiẹ̀ máa já sí ikú. Ìyá mi kú at age of 100 plus. Ìyá mi ń lọ lọ́wọ́ báyìí, mò ń ké pé, "Mọ́mi, mọ́ ikú, jọ̀ọ́, torí Ọlọ́run, jọ̀ọ́, jọ̀ọ́, má lọ." Kò sẹ́ni tó fẹ́ kí arúgbó wọn ó lọ, ṣùgbọ́n kí Fúlàní. One of my brother, ó ń bọ̀ láti Kaduna l'Àbújá, ó dẹ̀ pàdé àwọn Boko Haram yẹn lọ́nà. Ojú ìyàwó ẹ̀ náà ṣe dọ́bẹ̀lẹ̀ lọ́rùn táwọn kún bí ẹni kunra. Wọ́n ní kí ìyàwó ẹ̀ dúró, wọ́n káwọ́ ìyàwó ẹ̀ sẹ́yìn, wọ́n dè lọ́wọ́, wọ́n dè lẹ́sẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ méjì. Wọ́n dẹ̀ mú bàbá wọn, bàbá ẹ̀ kúnlẹ̀, wọ́n dẹ̀ dùn bí ẹni dú ẹran. Ojú ẹ̀ náà ṣe la àyà ẹ̀. Wọ́n wá kó fún ẹ̀, wọ́n ní kí ìyàwó kó tẹ́wọ́ síwájú kó gbà á. Bí ó dìgbà tó bá ṣe bẹ́ẹ̀ fáwọn alágbára, àwọn tó pera wọn pé òde àwọn wà ní ipò agbára ní ilẹ̀ Yorùbá, kan tó mọ̀ pé ń tà ń pariwo. Moreover, these people did not recognize either you are a Muslim, you are a Christian, you are a traditional, either you are nothing. Tó bá ṣàti jẹ́ Yorùbá, they will kill you at bíi pé ẹranko, bíi pé ìgbà téèyàn bá mú ẹja kúrò nínú omi. Tó bá jẹ́ pé lóòótọ́ lódodo a fẹ́ gbára wa, we must forget about Kakanfò. Ká dìde sọ̀rọ̀ ara wa, ká dìde sọ̀rọ̀ ara wa. Ọ̀rọ̀ wa ò sú Sunday Ìgbòho. Adániwáyé ò dẹ̀ ní jẹ́ kó sú, kò dẹ̀ ní ṣubú lójú ìjà. Ẹni tó ní orísun agbára yóò tún mọ̀ bàbá bá wa ló lágbára ni. The only name in Yorùbá today tí Fúlàní bá gbọ́ tí jìnnìjìnnì máa ń bò wọ́n. Ẹ rí Dr. Garuba Galolo ní tó bá ń porúkọ Sunday Igboho, á dẹ̀ máa gbọ̀n. They know that Sunday Igboho is our saviour. God choose him to be a saviour. Ó lè dọ̀la o, kẹlòmíì tún dìde. Ṣùgbọ́n ẹni tí Yorùbá wípé ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ̀, ẹni tó ń gbani ní ọjọ́ ìṣòro òun lolúwa ẹni. Ẹni tó dìde tó ní kéèyàn má kúkú ẹlẹ́yà, ó yẹ ká kíká yìn. Ṣùgbọ́n tá a bá yìí retí Kakanfò, the Yahoo plus, we are deceiving ourselves. The Yahoo, the Kakanfò tá a nílòde òní, ó ti di abọ́ rẹ̀. Ẹ ṣàgbó ṣàlẹ̀ ibà tẹ́ bá ti yóò ṣàkánlé tẹ́rù bá ń bà yín àti bọ́, ẹ pé Kakanfò, àwa bá yín bọ́ pẹ̀lú agbádá gẹrẹyẹ àti ọ̀pá, àwa bá yín bọ́. Bó jẹ́ àtẹ́gùn lẹ́fẹ́ bọ́ nílé yín, a sì máa ṣọdún aṣọ bíbọ látọ̀dọ̀ Kakanfò. A yìí máa ṣọdún bàtà wíwọ̀ látọ̀dọ̀ Kakanfò. Igi ìrókò ga sì máa bọ́ látọ̀dọ̀ Kakanfò. Igi ọmọ mahogany, ẹ máa dárúkọ àwọn igi tẹ́ bá mọ̀ lóko, a sì máa bọ́. Àníkówó ti pé kí dọ́là ṣáà ti máa rọ̀ bí òjò. Ṣùgbọ́n ẹ gbàgbé pé níta bá ṣe lénìí, àbọ̀ abánibọ́jọ́ ọ̀la. Ọ̀run ni oníkálukú ti máa mọ̀, ọ̀run lóníkálukú ti máa ayé la ti máa kẹsàn-án tá a bá ṣe lọ. Àwọn tó da Yorùbá lánàá, ayé iná ti jìyà wọn lọ sọ́run. Ààrẹ olóṣèlú kan tó kú sékòó, wọ́n ń gbé sínú pléènì lọ sí stéètì ẹ̀, pléènì yẹn tún já, Ọlọ́run tí kò pẹ́ ò tún fi ráre. Ayé yìí la ti máa kẹsàn gbogbo ní tá a bá ṣe. Òṣìkà tó gbàgbé ọjọ́ àti sùn, bó o bá ṣe rere, rere là máa kẹ́yìn rẹ. Bó o bá hùwà ìkà, ẹ̀san á ké lórí rẹ, ẹ̀san máa ké. So bọ́dà mi omi yalé, ìrànlọ́wọ́ tẹ́ máa ṣe fọ́mọ Yorùbá ní ká máa gbáradì, àwa la lè gbára wá. Let us forget about Kakanfò. Kakanfò has proved to all the Yoruba that is not a authentic Yoruba man. Bíbí ẹ̀ ní oníkọ́lọ́fínú, bíbí ẹ̀ ní kọ́lọ́fínú. Ọmọ àlè náà lè fi ló lè wà nírú ipò tó wà yẹ ká máa pa ìran ẹ̀ kó gbójú sẹ́gbẹ̀ẹ́. Démọ́lá ló jẹ́ kí n jáde o. Mo ti ní mi ní dá sí. Ẹ̀yin ọmọ Yorùbá, a máa bọ́, a máa bọ́. N téèyàn ò bá ní kì í fi tọrẹ, n tí kò ní ní ojú kòkòrò ló ṣe lọ́bẹ̀. Wọ̀nbíà wọ̀nbílíkì ni wọ́n pàtẹ̀yàn kan fún mi lénìí. Wọ́n ní bàbá ẹ̀, ìwà báyìí ni bàbá ẹ̀ wù, ìwà báyìí ni bàbá ẹ̀ wù. Mo wá ń sọ fún tó náà pé àwọn alábàjọ tó ń ọmọ náà fi ń wùwà bàbá ẹ̀.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Alpha Ṣómú. Yes.
Bọ́mọ ò bá jọ ṣòkòtò àjọ kìtì gbà.
Ṣómú, yes.
Tọmọ ò bá jọ ìyá àjọ bàbá.
Ẹ má gbàgbé láti bá wa ṣe kíni, láti bá mi tẹ top up. Ẹ dẹ̀ má gbàgbé o, Baby of Yorùbá Nation yìí taṣọ. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́ ní ìdá àwọn aṣọ tó fine, tẹ́ lè lò lọ sí wedding, tẹ́ lè lò lọ sí burial, tẹ́ lè lò lọ sí birthday party, get together party. Ẹ tí ẹ ní ìdá tí ṣẹ̀ṣẹ̀ máa wá tailor kiri, àwọn aṣọ tó mú yes gidi, àwọn nice nice senator lóríṣiríṣi colour. Tó bá jẹ́ colour white lẹ fẹ́, mo ní. Tẹ́ bá dẹ̀ tó fẹ́ another colour, ó wà available. Any colour tẹ́ bá fẹ́, tó yẹ pé tẹ́ bá lò ó, any fìlà tó bá mú ní party tẹ́ bá lọ, ẹ lè lò lọ. Mo ní wọn pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Má bínú pé mò ń wọ ẹ̀gbẹ́, mò ń wò nǹkan.
Ẹ̀mí ìbẹ̀rù tó ń gbè sínú ọkàn wáyé,
The baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé ṣẹlẹ̀ yìí bá nídìí aṣọ obìnrin, bàjẹ́ lace, àǹkárá, aṣọ òfì, damask, any latest wears, any latest fabric tí wọ́n ti rán fóbìnrin, ẹ̀yin náà tún contact Lady K Ìfẹ́ Olúwa Mi gángan lẹ́nu ní wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí.
You won't allow Fulani
Ìlú Hamilton ni mo wà ní ìlú Canada. Kò síbi tí mi ò kí ń sẹ́. Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Alpha Ṣómú. Yes. Ṣómú, yes. Ẹ má gbàgbé láti bá wa ṣe kíni, láti bá mi tẹ top up. Ẹ dẹ̀ má gbàgbé o, Baby of Yorùbá Nation yìí ń taṣọ o. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́ ní ìdá àwọn aṣọ tó fine, tẹ́ lè lò lọ sí wedding, tẹ́ lè lò lọ sí burial, tẹ́ lè lò lọ sí birthday party, get together party. Ẹ tí ẹ ní ìdá tí ṣẹ̀ṣẹ̀ máa wá tailor kiri, àwọn aṣọ tó mú yes gidi, àwọn nice nice senator lóríṣiríṣi colour. Tó bá jẹ́ colour white lẹ fẹ́, mo ní. Tẹ́ bá dẹ̀ tó fẹ́ another colour, ó wà available. Any colour tẹ́ bá fẹ́, tó yẹ pé tẹ́ bá lò ó, any fìlà tó bá mú ní party tẹ́ bá lọ, ẹ lè lò lọ. Mo ní wọn. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Má bínú pé mò ń wo ẹ̀gbẹ́, mò ń wò nǹkan ni. The baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ tún wá jẹ́ wípé ṣẹlẹ̀ yìí bá nídìí aṣọ obìnrin, bàjẹ́ lace, àǹkárá, aṣọ òfì, damask, any latest wears, any latest fabric tí wọ́n ti rán fóbìnrin, ẹ̀yin náà tún contact Lady K Ìfẹ́ Olúwa Show. Mi gángan lẹ ní wọn nífẹ̀ẹ́ lómi ṣe mí. Ìlú Hamilton ni mo wà ní ìlú Canada. Kò síbi tí mi ò kí ń send ọjà sí. Ẹ gbogbo ọ̀nà ló gbọ́ ọmọ ọ̀lẹ́ Lady K o. Gbogbo ọ̀nà òun ló gbà mí. So anywhere tẹ́ bá wà, ẹ gbá mi láago, ẹ jẹ́ kí n mọ̀, bàbá yín send ẹ̀ síbẹ̀. Ojú òní tiwa, àní lákìsà kẹ́yìn aṣọ. Bákan náà dẹ̀ ni ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food ní ìlú Canada, ní Hamilton downtown òun ni mo wà. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi kẹ́ wá ra aṣọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ bá fẹ́ bá mi sọ, ẹ̀yin náà ẹ pè mí. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé spiritual items tẹ́ bá fẹ́, ẹ̀yin náà ẹ pè mí, mo wà available. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé body cream òun lẹ bá fẹ́, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí body cream tó dáa àti body soap tó mú yes, ẹ pè mí. Ojú òní tiwa, àní ṣàṣetì. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí product tẹ́ lè lò fún diabetes àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà tún pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ní agbára Ọlọ́run, àní ṣe lásán. Ní agbára Ọlọ́run, àní ṣìṣe. Ní agbára Ọlọ́run, àní ríbi láyé wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin supporters club mi, gbogbo ẹ̀yin Lady K fans. Ẹ ṣé gan ni. Ojú òní tí yín o, ẹ ní wákìsà kẹ́yìn aṣọ. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o,